Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run tí ó jẹ́ kó sọ ẹ́ mọ́lẹ̀ máa fẹ́ gbá fún ẹ lóúnjẹ jẹ. Olóye kó nawọ́ yẹn sókè dáadáa láì kó nawọ́ yẹn sókè kiri. Pariwo wípé báwo lẹ ṣe tó Olúwa Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ayé kò lè bá, gbogbo ọ̀run kò lè bá Olúwa, ẹ ti tóbi tó. Àwọn kan wà níbí ní àárọ̀ yìí tí ilẹ̀kùn àánú máa ṣí fún. Alágbára tó wípé òní débi ayọ̀ kí ilẹ̀ òní ó tó mọ́. Bó o bá rí àmì yẹn ṣe, áńgẹ́lì ikú yẹn kó já okùn ẹ̀mí yẹn lójijì. Ó máa kúrò mi tó wà yẹn, wàá lọ bá èèyàn bíi mẹ́ta bíi mẹ́rin, wàá lọ pariwo sí wọn létí. Wàá sọ fún wọn wípé èmi ní ẹ̀rí kàn ní àárọ̀ yìí. Torí pé ayé orúkọ Jacob padà sọ di Israeli. Ìwọ tó mọ̀ pọ́n máa fi orúkọ tuntun pè kí ilẹ̀ òní ó tó mọ́ yẹn, tó mọ̀ pé pẹ̀lú àwọn tó máa gba ìpè ayọ̀ yẹn, ó máa kúrò bí tó wà yẹn, wàá lọ bẹ́ èèyàn méjì, wàá wípé èmi ní ẹ̀rí kan láàárọ̀ yìí. Oh my God! Ó yá, wojú ẹnìkan tó dúró ti sọ wípé kí ilẹ̀ òní ó tó mọ́, kí ilẹ̀ òní ó tó mọ́, èmi ní ẹ̀rí kan. Àwọn tí ẹ̀rí kan yẹn dàṣọ́ wà ń bí. Ó máa kúrò bẹ́yẹn, wàá lọ nawọ́ sí àwọn èèyàn bíi mẹ́rin márùn-ún, wàá lọ kọrin wọn sí létí, wàá wípé ẹ máa bá mi gbé ìgbà ọpẹ́ o yẹ́yẹ́. Ó máa gbé bọ́ọ̀dì wá lọ bá wọn. Má dúró wojú ẹnì kankan, wà ní ẹ máa bá mi gbé ìgbà ọpẹ́ o. Ó yá, nítorí pé èmi lẹni táyé ti rò pé kí ni ìwé kò lè dá àkọ́rẹ́ ṣe. Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúwarùn. Ó yá, sọ pé èmi lẹni táyé ti rò pé kò lè ṣoríire. Àwọn tó lọ rògbò nìkan ní kò sọ̀rọ̀ lókè. Ó yẹ sọ fún wọn, sọ pé èmi lẹni táyé tí rò pé kò lè ṣoríire. Lálálálá kì í ló ṣe kò sá. Ìyá rẹ̀ mọ̀ mọ́ kí ẹ kí ló ṣe kò sá. Ọmọ mi lòún fi ní ìfà. Orúkọ Jésù mo bá lẹ́jọ́ ọkọ̀ ayé mi yóò.
Yóò ṣe pé oore ọ̀fẹ́ Ọlọ́run òun ló jẹ́ kí wọ́n rántí nílé Olúwa láti fún yín ní award. Wọ́n á gbé award náà ní lọ́wọ́ ní orúkọ ti Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run kí ẹ máa lọ sí.
Bóyá mọ́ mi lọ́rọ̀ sọ.
Praise the Lord.
Hallelujah.
Praise
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọ mi, màmá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, JP Babalọ́lá àti gbogbo àwọn committee tẹ́ ẹ rántí mi, tẹ́ ẹ rántí mi. Ìdòwú náà yára ń bọ̀. Ah, mother of Seraph ọ̀ ẹ ṣé. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn màmí pọ̀ ń bí ẹ. Ẹ̀rù.
Praise the Lord.
Ayé wa kérúbù lẹ́ máa ṣe. Bí ẹ bá sáyé wa, aládùúrà lẹ́ máa ṣe.
Ọlọ́run àwọn baba ńlá wa, ọba tó dá ẹ sí dọjọ́ ní. Àjọ lọ Dubai lọ́dún 28 ni ẹ máa máa ṣe nígbà nígbà ọdún. Ìwọ lọmọ òkè mẹ́ta rẹ̀ ní kọ̀sà, ọmọ dáre mọ́lẹ́nì. Ẹni tó lórúkọ jù sí tètè lóore, ẹ máa lọ́wọ́ sókè mọ́ wípé people dey ask you say. Wetin dey make you?
Bàbá Dáre Mélòdì. Babalọlá mi méjì lọ́nà mi, alágbára lọ̀lọ́run o. Ọkọ̀ Babalọlá ló ní mọ́mi. Ẹ bá mi káwọn ti lọ́dọ̀ fi wí bẹ́ẹ̀. Babalọlá mi méjì lọ́nà mi. Ayérayé, ayérayé. Ayérayé, ayérayé Babalọlá. Ayérayé, ayérayé sà. Ayérayé làpáta tí mo gbójúlé. Ayérayé làpáta. Ó yá sọ pé mo tẹ̀síwájú lọ́wọ́ mo gòkè sí i. Olúwa ògo. Ẹ̀rí àwọn wòlíì. Ọba mi tó ń gbẹ́nu mi sọ̀rọ̀ tó ju baba ńlá baba tó bí mi lọ́mọ lọ. Onílé kayakayọ, Ọlọ́run mọ̀ sísè orí ìmọ̀ládé, ẹ̀rí bọ̀wọ́ jẹ́ àrùdá lẹ́kàyà sàfànà sẹ̀rẹ̀bọ̀ àdàlẹ́kàrà. Yá mi ní fọ́tò ẹ̀mí, kí lè má ríwò lọ́jọ́jọ́. Ó yá mo lè rà lè bó sọ̀rọ̀ lára mi. Máa tọ́jú mi, Jèhófà là, èrò láàyè, òṣì. Èmi kò lóògùn, èmi kò lóògùn. Náwó yẹn sókè, ṣùgbọ́n ìwọ ni fọwọ́ ara wà ní mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi sí sí láyà. Gbogbo ibi tó bá àánú dé tó rà àánú ń bẹ̀. Bí mo bá lè rí àánú gbà láyé, kí ọdún yìí ó tó parí, kí oṣù yìí ó tó parí, kí ilẹ̀ òní ó tó mọ́, aláàánú tó máa bẹ́ẹ̀ rìnrìn àjò àwa ẹ̀rí. Ó sọ mí láláyọ̀, Jésù ti Násárẹ́tì. Ó yá ṣe bí o ti ń ṣe Ọlọ́run ayérayé. Ṣe bí o ti ń ṣe Ọlọ́run ayérayé. Torí òkìkí rẹ ni mo gbọ́ ní mo ṣe wá o. Máa jẹ́ kọ́ta yọ̀ mí o, jẹ́ ń máa yọ̀ lọ. Àwọn tó ń lọ sínú ògo kan sáré lọ dẹ nìkan lọ́wọ́ mú. Wàá pariwo sínú wọn létí bí wọn lè sọ̀rọ̀. Wàá wí pé ó yá nínú ògo. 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 Ó yá gbé bọ́ọ̀dì pariwo. Ó yá nínú ògo. Ìyanu lọ̀rọ̀ rẹ̀. Ó yí ayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.